Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ kí n máa fi eléyìí kí yín káàbọ̀, kí n sì tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò
Ètò yìí ló ní ládùn ṣẹ́gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Ládùn
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented tó ní a lot láti offer society.
Ẹ máa wo Ìjíròrò Òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Akọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan. Ẹ ṣé bàbá mi, arúgbó ọjọ́, mo ráàánú gbà ní tèmi. Ayérayé ẹ ṣé, bàbá nínú àwọn ọ̀run ẹ ṣé, ọkọ mi ẹ ṣé, Olúwa mi ẹ ṣé, bàbá mi ẹ ṣé, mo ráàánú gbà ní tèmi. Ọ̀pọ̀ ẹgbẹ́ mi ló ti kú, mẹ́bí ọ̀pọ̀ ẹgbẹ́ mi ló ti wọlé sùn, ọ̀pọ̀ ẹgbẹ́ mi ló wà lẹ́wọ̀n, ọ̀pọ̀ ló ń ṣe urgent 2K kiri. Mo ní ẹ ṣé Ọlọ́run yanu, mo ráàánú gbà ní tèmi ní dídá tó dá mi sí, oore ọ̀fẹ́ rẹ lórí ayé mi. Mo ráàánú gbà ní tèmi ní Ọlọ́run tó ti wà káyé tó wà, bàbá mi tí ń bẹ tí ń jọba lọ́wọ́lọ́wọ́, bàbá mi tí ó mọ̀ ọbẹ̀ nígbà táyé ò ní sí mọ́, paríparí ọlá, porogodo ògo, ọjí kan lù kan pa, ọ̀pá kan wò kan yè, gbanigbani tí a ń sáyà. Mo ní mo ráàánú gbà ní, nítorí náà ni mo ṣe ń wárí, nítorí náà ni mo ṣe ń kí ọ. Ẹ ṣé Ọlọ́run yanu, mo ráàánú gbà ní tèmi ni. Ṣáà mọ́ tọ́jú mi lọ, n ó mọ̀ yìn ọ́ ní lójoojúmọ́. Kábíyèsí Ọlọ́run ìyanu, àgbàlagbà oyè, arúgbó ọjọ́, Ọlọ́run tí jẹ́ èmi ni má ṣe bẹ̀rù. Ẹ ṣé arúgbó ọjọ́, àánú ni mo rí gbà. Kì í ṣe mímọ̀ ṣe mi, kì í ṣe ọgbọ́n orí mi, kì í ṣe ìmọ̀ mi, kì í ṣàdúrà ni mo mọ̀ ọ́ gbà tó pọ̀ tó bẹ́ẹ̀. Àánú ni mo rí gbà. Nítorí ọ̀pọ̀ ẹgbẹ́ mi ló ti kú, ọ̀pọ̀ ẹgbẹ́ mi ló ti wọlẹ̀ sùn. Ọ̀pọ̀ ní í ṣe fine bara káàkiri, wọ́n mọ̀ dáa jù mí lọ. Àánú náà ni mo rí gbà. Gbogbo yín tí ẹ ti darapọ̀ mọ́ mi lórí ètò ìjíròrò òwúrọ̀ lóòrè ní, ẹ ṣe kọ́wọ́ àdúrà sókè, kẹ́ ẹ gbójú sókè, kẹ́ ẹ sọ wípé ẹ̀yin náà pàápàá ráàánú gbà fún dídá tó dá yín sí, fún ìmọ́lẹ̀ alààyè tó tún ti jí wa sí lọ́jọ́ ti tèní. Àánú la rí gbà. Ọ̀pọ̀ lájọ sùn lóru àná tí wọ́n sì ti dẹni lẹ́lẹ̀. A fi yọ̀ wọ́n níṣe la fi ń gbórúkọ Elédùmarè ga. Ẹ jẹ́ jọ máa kí arúgbó ọjọ́ nítorí pé àánú báyìí, òun náà ló fi ṣe tiwa. Àánú ló fi bá wa ṣe, àánú ló fi wá wa rí, àánú ló fi gbé wa dúró, àánú ló fi gbé wa jókòó, àánú ló fi gbé wa ṣe gbogbo nǹkan tá à ń ṣe pátápátá, àánú la rí gbà. Kí máa fi yẹn náà kí yín kó àmójúbà àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lọ́jọ́ tèní lórí Kaftan Television Yorùbá tìyín. Orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ, Aya Olúwa ṣeun ńlá fún mi, Aláṣàkẹ́ tìyín gangan tí ò kọ́ mọ̀. Bẹ́ẹ̀ dẹ̀ rí, ẹ ti mọ̀ pé tí Aláṣàkẹ́ bá ti dé sójú móhùnmáwòrán yín, fàájì tó ti ṣẹlẹ̀ náà nìyẹn, gbogbo ìgbádùn ó tún ti ṣe kíni, ó ti sọdọ̀ sójú móhùnmáwòrán yín nìyẹn. Nítorí pé àlejò mi tá a jọ máa sọ̀rọ̀, àwọn gan wọn ò kéré nínú ayé, kí ló ń ṣẹlẹ̀? Wọ́n ti wà ń kalẹ̀, wọ́n ti wà ń digbí. Ṣùgbọ́n tó bá tó àsìkò, ẹ máa rí ojú tiwọn. Ọ̀rọ̀ mọ́ràn kékeré tí mo máa fi gbà wá níyànjú lóòrè ní, òun náà ni màá pe àkórí ẹ̀ ní má fojú tẹ́ńbẹ́lú ẹnikẹ́ni.
Ìbá àṣọmọdé, ìbá àṣàgbà, ìbá àṣobìnrin, ìbá àṣọkùnrin. Má fojú kéré ẹnikẹ́ni. Àwọn olóyìnbo ó pè commonize. Má fojú commonize ẹni kankan. Ọ̀pọ̀lọpọ̀ wa la ti sọ oore bàǹtàbàǹtà nù nípasẹ̀ ká máa fi ojú kéré àwọn èèyàn tá a bá pàdé. Àwọn Yorùbá sọ pé aṣọ ńlá kọ́ lèèyàn ńlá. Ó ṣe é ṣe kó rí ẹni tó wọṣọ tí ò tiẹ̀ ní ìtumọ̀, kó sì jẹ́ èèyàn ńlá. Ibẹ̀ yẹn kọ́ ni mò ń lọ lénìí. Nípa ká máa fi ojú kéré èèyàn, ọ̀pọ̀lọpọ̀ ìgbà la ti sọ olóore nù. Wọ́n ń pé Ọlọ́run máa ń gba ẹnu wèrè pàápàá bá èèyàn sọ̀rọ̀. Kí ló wá dé tó jẹ́ pé torí pé ẹnìkan fẹ́ bá ẹ sọ̀rọ̀, ó ti gbékun lémú? Ó sì ń bá ẹ sọ̀rọ̀, ó sì ń gbọ́, ó sì ń rí i pé òótọ́ ọ̀rọ̀ wà nínú ọ̀rọ̀ tó ń bá ẹ sọ. Nítorí tó bá fọwọ́ kan kó èjì, ó tún tún rò. Nítorí pé ó ti wá gbékun lémú, ó kó gbogbo ọ̀rọ̀ òun, ó kó dànù. Sára rẹ̀ kọ́ ló ṣe. Ẹ má jẹ́ ká máa fojú kéré ẹnikẹ́ni. Ọ̀pọ̀lọpọ̀ láti rán áńgẹ́lì ọmọ kékeré sí. A ní lọ sọ fún ìyá alágbájá pé báyìí, báyìí, báyìí. Ṣùgbọ́n nítorí pé áńgẹ́lì wà nínú ọmọ kékeré tá ń sọ yìí, a ní gbénu ẹ sọ́hun. Kí ni ìwọ dá mọ̀? Kí tó bá ti sọ̀rọ̀ gbẹ́gbẹ́gbẹ́gbẹ́. Ah! Ẹ yé jẹ́ ká máa fojú kéré ẹnikẹ́ni ní gbogbo ibi tí a bá ti bára wa, ní gbogbo ibi tí a bá ti nílò ọ̀rọ̀ láti gbọ́ tàbí ìṣe kan tàbí èkejì láti ṣe. Nítorí a ní mọ ẹni nínú ẹni tó fẹ́ wá dá sí ọ̀rọ̀ yẹn gangan láti ní ìtumọ̀ tàbí tó fẹ́ ṣe nǹkan tí ọkàn ẹ ti ń fẹ́ láti ọ̀pọ̀lọpọ̀ tàbí láti ọdún tó pọ̀ sẹ́yìn wá. Ẹ dákun, ní gbogbo ibi tí a bá ti bára wa pátápátá, ẹ má jẹ́ kí ìwà ìgbéraga kó máa gbé wa wọ̀ láti máa fojú tẹ́ńbẹ́lú èèyàn tàbí láti máa fojú kéré ẹnikẹ́ni nítorí pé ó ṣe é ṣe kí ẹni tí a fojú kéré yìí kó jẹ́ òun ló ní solution sí ìṣòro tó wà nínú ayé wa. Ẹ kú kalẹ̀ lọ́dẹ, ètò ìjíròrò òwúrọ̀ ṣì ń tẹ̀síwájú. Ẹ jẹ́ n dé òkè lọ́hùn kí n rè fi ijó gbé àlejò mi sórí ìjókòó. Nígbà tí n bá fi padà dé, èmi àti àlejò mi lájọ dé. Ẹ kú kalẹ̀, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tìyín. Fún àǹfààní ẹ̀yin tẹ́ ṣe ń darapọ̀ mọ́ wa lórí ètò lórí ní, orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ. Bẹ́ẹ̀ dẹ̀rẹ́ àlejò mi pàtàkì pàtàkì tí mo rẹ̀ fi jó gbé sórí ìjókòó, àwọn náà tí wọ́n ń kalẹ̀, wọ́n tí wọ́n digbí. Ẹ káàbọ̀ sórí ètò, brother mi.
Ẹ káàbọ̀ ma.
Ẹ rọra sà.
Yes ma.
Ẹ kú, a kú ojúmọ́. Ṣé dáadáa lẹ dé?
Dáadáa ni ma.
Olúwa ṣeun. Orí ètò ìjíròrò òwúrọ̀ lẹ ti bára yín lórí Kaftan Television Yorùbá lọ́jọ́ tìtì ní. Ṣé ẹ bínú sí wa wípé a yọ yín lẹ́nu díẹ̀?
Kò sí nǹkan tó pé bínú ma.
Olúwa ṣeun. Ẹ ọ, ẹ̀yin ará ilé, ẹ ti rí ojú àlejò tèmi lórí ètò lóore ní, ẹ sì ti rí bó ṣe máa lọ. Wípé ọwọ́ ẹ̀rín músẹ́ náà ni wọ́n bá wọlé dé, ata máa tó, iyọ̀ máa dùn lórí ètò lénìí. Ẹ̀yin náà ẹ ṣáà ṣe kinní kan fẹ́mi, ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan ká jọ jẹ̀gbádùn tó tèmi. Brother mi, ẹ bá mi dárúkọ yín fún àwọn ará ilé.
Orúkọ tèmi ni Gabriel Olúwamáyọ̀wá, tí àwọn èèyàn máa ń pè ní Àkànbí Gold.
Àkànbí Gold.
Yeah.
Àkànbí Gold. Ó dà, Àkànbí Gold, Àkànbí Gold, a máa gbọ́ bó ṣe ń ṣe, bó ṣe ń ṣẹlẹ̀. Ṣùgbọ́n irúfẹ́ àwọn iṣẹ́ wo ni brother mi Àkànbí Gold máa ń ṣe?
Mo máa ń ṣiṣẹ́ orin ní àkọ́kọ́ gẹ́gẹ́ bí ẹ̀bùn t'Ọlọ́run fún wa. So secondly, mo máa ń ṣiṣẹ́ iṣẹ́ ìránṣẹ́ and mo máa ń ṣiṣẹ́ Printer lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
Lẹ́ẹ̀kọ̀ọ̀kan tọwọ́ bá délẹ̀. Ẹ̀hẹn. Iṣẹ́ orin, iṣẹ́ ìránṣẹ́, ìkankan náà sàn sí ní gbogbo ẹ. Wọ́n ní ara ìjà lẹ́yìn wà. Ẹ dẹ̀ tún ṣe iṣẹ́ printing lẹ́ẹ̀kọ̀ọ̀kan náà tí iṣẹ́ printer bá wà.
Bẹ́ẹ̀.
Ẹ já ṣe báyìí. Iṣẹ́ orin tẹ́ ti wà nídìí ẹ ti tó ọdún mélòó?
Tí mo ti wà nídìí iṣẹ́ orin sìn, it's going to, ó ń lọ sí 15 years.
Ọdún 15.
Bẹ́ẹ̀.
Tẹ́ ti wà nídìí iṣẹ́ orin.
Bẹ́ẹ̀.
Ìdí iṣẹ́ ìránṣẹ́ ńkọ́?
Ah, abínibí nìyẹn. Abínibí ni, torí àti kékeré mo ti ń ṣiṣẹ́ ìránṣẹ́ mi. Mo ti ń ṣiṣẹ́ ìránṣẹ́ láti ìgbà tí mo wà ní 7 years old. So,
Ọmọ ọdún 7.
Bẹ́ẹ̀ ni, ọmọ ọdún 7.
Ah, lẹ ti ṣe iṣẹ́ ìránṣẹ́.
So, abínibí ni, bẹ́ẹ̀ ni.
Ẹ̀hẹn, ẹ já ṣe báyìí. Ẹ̀hẹn, èmi ní interest ní àdúgbò ibẹ̀ yẹn. Ọmọ ọdún 7, kí lẹ ṣe ń ṣe iṣẹ́ ìránṣẹ́ láti ọmọ ọdún 7? Ká sáré sọ̀rọ̀ nípa ìyẹn díẹ̀.
Ẹni tọ́lọ́run bá ti pè ní. Because bí èmi náà ṣe bẹ̀rẹ̀ kò yé mi. Kò yé mi rárá, but nǹkan tẹ́mi mọ̀ ni pé ẹni tọ́lọ́run bá ti pè, kò sí ni ó máa ṣe. Ṣùgbọ́n tọ́lọ́run pè mí sí nìyẹn. So láàárín gbogbo ẹ̀ náà, à ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé kò jẹ́ kí ara àdánwò tó máa ju Ẹ̀mí wa lọ.
ẹ̀mí lọ. Ẹ má bínú. Ní ọmọ ọdún 7 yẹn, kí ni àpẹẹrẹ tẹ́ ẹ rí tẹ́ ẹ fi mọ̀ pé okay o, ẹ̀yin tí ń ṣiṣẹ́ ìránṣẹ́ láti 7 years?
Bẹ́ẹ̀ni. Àpẹẹrẹ àkọ́kọ́, ìgbà tí màá bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́, mo rántí ọdún yẹn lọ́hùn. Nígbà yẹn lọ́hùn, mo kéré gan. Wọ́n gbé alàgbà kan wá sọ́dọ̀ wa nígbà yẹn. Ìgbà tí alàgbà yẹn dọ́dọ̀ wa, ó kàn ń ṣẹ̀fẹ̀ nínú ṣọ́ọ̀ṣì lọ́jọ́ Sunday wípé tó bá di ọjọ́ Saturday, àwọn tó fẹ́ gbẹ̀mí mọ́kọ́ wá. So èmi ọmọ kékeré, I'm like, okay, mo gbọ́dọ̀ lọ. Mumsy mi gan ò believe. Ọjọ́ Saturday yẹn gan, èmi gan fúnra mi, wọ́n ní ká gbàwẹ̀ wá, mi tí mo ògì ń tèmi. Torí a máa ń mú ògì láàárọ̀ every Saturday.
Àárọ̀ Saturday.
So, mo ti mu ògì tán tó rántí pé, ah, alàgbà máa ní ká wá.
Wọ́n ní ká gbàwẹ̀.
So mo kàn dìde, kán tó pa fírí ńlé, mo ti dé church. So the little thing tí mo kàn rántí bẹ̀ ni pé ìgbà tí mo máa dé wájú alàgbà yẹn pé, ah, mo dé. Èmi nìkan mo wá láàárín gbogbo àwọn tó dàgbà ní church. So ó kàn fojú overlook mi pé, ah, ìwọ ọmọ kékeré, kí ló wá ṣe? Ó ní kí n máa lọ, kí n lọ kúnlẹ̀ síwájú pẹpẹ pé kí n lọ máa bẹ Ọlọ́run. So pẹ̀lú ìgbàgbọ́ tí èmi ní wípé mo need ẹ̀.
Ẹ fẹ́ gbẹ̀mí mímọ́.
So mo Mo lọ kúnlẹ̀ síwájú pẹpẹ, mo jẹ́ ń gbàdúrà. Ibi tí mo ti ń gbàdúrà, ìran àkọ́kọ́ tí mo kọ́kọ́ rí pé mo rí àwọn angel Ọlọ́run, àwọn áńgẹ́lì Ọlọ́run méjì níwájú mi. So that nǹkan tí mo rí mọ́ nìyẹn. So bí mo ṣe gbà á nìyẹn.
Àwọn tó ti dàgbà, wọ́n fojú di ẹ̀mí Mímọ́ Ọlọ́run ni. Bí ò bá ságbàlagbà, á ṣà mọ́ ọmọdé. Ó dáa. Láti ìgbà yẹn lẹ ti wá bẹ̀rẹ̀ iṣẹ́ wòlíì díjúdíjú, àbí ẹ ṣe wò pé ọmọdé la ṣì wà?
No, àti ìgbà yẹn mo ti bẹ̀rẹ̀ because mo rántí wípé nígbà tí bá fi sọ̀kalẹ̀ láti orí òkè tí mo kọ́kọ́ lọ ní ọmọ ọdún 7 yẹn, mo lọ sórí òkè yẹn, that is orí òkè 9 days. So ìgbà tí mo máa fi sọ̀kalẹ̀, ah, orúkọ ti tàn káàkiri gbogbo agbègbè ibi tí mo wà pé àwọn ọmọ kékeré kan, ọmọ ọdún 7 ni ó gorí òkè, wọ́n ṣàfẹ́ rí. Ẹ jẹ́ mọ̀, àwọn èèyàn wa, tẹ bá ti rí pé ẹ̀bùn wà lára èèyàn kan, gbogbo ọ̀nà tó máa fẹ́ jẹ́ kí ẹ̀bùn yẹn kẹ́. So àwọn èèyàn wá síbẹ̀. So àti ìgbà yẹn mo ti bẹ̀rẹ̀. Mo ti mú ní òkúnkúndùn. So mo kàn ń build ara mi in some aspects nípa àwẹ̀ àtàdúrà. So àwọn ẹ̀bùn kan tí mo tún ní náà, mo tún tọrọ ẹ̀ náà ni. Ọlọ́run ló wá fún mi ní gbogbo ẹ̀.
Irú àwọn ẹ̀bùn wo nìyẹn?
Irú ẹ̀bùn orin sì mo tọrọ ẹ̀ ni. Because ọ̀tọ̀ ni ẹni tí ẹ̀mí mímọ́ ń bá ṣiṣẹ́ tó ń kọrin. Ó yàtọ̀ sí ẹni tó jẹ́ pé ó kàn lọ music school. Nǹkan tí ó bá ń rò ló máa fi kọrin.
Bẹ́ẹ̀ni.
But nǹkan tí ẹ̀mí mímọ́ bá gbé wá 4 hour làwa máa lò.
Ó dáa, ẹ já wá padà sí ìdí iṣẹ́ orin yẹn.
Bẹ́ẹ̀ni.
Èmi, mi ò fẹ́ gbàgbé ti ọlọ́mọdún 7.
Bẹ́ẹ̀ni.
Yẹn ni mo ṣe mẹ́nu lọ túṣu nísàlẹ̀ kòkò yẹn.
Bẹ́ẹ̀ni.
Iṣẹ́ orin yẹn tẹ̀ ní ó ti tó bí ọdún 15 tẹ̀ ti wà nídìí ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Tẹ́ a dẹ̀ tuntun mẹ́nu síbẹ̀ ń sẹ́ńtì ní ẹ tọrọ ẹ̀ ni. Kí lẹ ṣe wá mú lọ́kùnkúndùn? Ìgbà wo lẹ mú lọ́kùnkúndùn? Ṣé bí ọdún 15 sẹ́yìn yẹn náà ni?
Bẹ́ẹ̀ni.
Lẹ mú lọ́kùnkúndùn.
Bẹ́ẹ̀ni, because ọdún 16 yẹn, that's 15 years yẹn, mo ti ń kọrin kí tó ka ọdún yẹn o. Mo ti ń kọ, but church la wà ni màá ti ń kọ, because ẹ̀bùn orin yẹn mo tọrọ ìgbà tí àwọn challenges kan dé. So mo travel, mo rántí pé mo travel lọ sórókè lọ́dún yẹn lọ. Máa bẹ Ọlọ́run, mo ní Ọlọ́run, ah, àwọn èèyàn ti fojú sí mi lára jù, kó má bàa wá pa mí tògótògó, fún mi lẹ́bùn kan tó máa distract wọn. Ẹ̀bùn yẹn lẹ̀bùn orin yẹn. So ọ̀ wá tètè fọkàn sí bóyá ó ń ṣiṣẹ́ ìránṣẹ́ mọ́ o, àbí kò ṣe mọ́, àbò orin ló tún kọ.
Àbò orin ló dẹ̀ tún kọ ń sìn.
So ẹ̀bùn yẹn lọ́lọ́run wá fún mi, mo wá ń kọ́ ní church ńgbà yẹn tó wá di wípé Ọlọ́run wá gbàkóso, àjẹbẹ̀ sí máa kọ́ kiri.
Ṣé ẹ lè rántí orin àkọ́kọ́ tẹ́ ẹ kọ́kọ́ kọ?
Ah!
Lẹ́yìn ìgbà tọ́lọ́run gbàdúrà ẹ̀.
Lẹ́yìn ìgbà tọ́lọ́run gbàdúrà, orin àkọ́kọ́ tí kọ́kọ́ kọ, ah, mi ò, mo lè rántí ẹ̀ díẹ̀, but mi ò lè rántí ẹ̀.
Ẹ jẹ́ á gbé yẹn sẹ́gbẹ̀ẹ́ kan. Àwo orin mélòó lẹ ti ṣe? Album.
Album ẹ̀kan ni mo ṣe.
Lẹ ṣì ṣe.
Ni mo ṣe.
Ìgbà wo ni ìyẹn jáde? Ìgbà wo lẹ gbé síta?
Ah, ó jáde ní 2015.
2015. Kí ló dé tí ì ṣe mí títí dé ní? That ìyẹn ti di bí ọdún bí 7.
Yeah, 2015. Nǹkan tí mò ń ṣe tí ì ṣe mí ni pé bí mo ṣe sọ síwájú wípé ẹni tó bá lọ sí music school, wọ́n máa kọ́ wọn pé wọ́n kàn ṣe máa máa kọrin, wọ́n máa máa wo nǹkan tó bá ń ṣẹlẹ̀ láyìíká, wọ́n lè mú kó fi kọrin.
Máa ṣà máa kọrin.
But tí Ọlọ́run bá fún yàn, ó máa ní ìgbà tọ́lọ́run máa sọ pé ó yá o, òun tuntun dé o, lọ kọrin yìí.
Ìyá mo tún ti dé.
So tó bá tí ì sọ wípé ká kọ́, òun à ṣe.
Kò tí ì sáyé.
Yes.
Album yín tí ẹ gbé jáde ní 2015, kí lẹ pe àkórí ẹ̀?
Tètè bá mi ṣe.
Tètè bá mi ṣe.
Yeah, tètè bá mi ṣe.
Track mélòó lẹ kó sínú ẹ̀?
Mo ní track márùn-ún bẹ́ẹ̀.
Ṣé ẹ rántí àwọn àkórí inú ẹ̀?
Ìkan tètè bá mi ṣe, ọpẹ́ ńlá, hallelujah, ọmọ àti ìyá.
Ẹ ti ẹ̀ try. Èwo lẹ wá fẹ́ kọ fún wa ń bẹ̀ báyìí? Ẹ jẹ́ á ṣe báyìí, ẹ jẹ́ á ṣe báyìí. Ẹ jẹ́ ká lọ, a fẹ́ lọ sókè lọ́hùn náà. Ká lọ fi ẹsẹ̀ rajó ńlé. Tá a bá padà dé, orin eléyìí tẹ bá ti fẹ́ kọ fún wa ń bẹ̀ la máa kọ́kọ́ gbé. Ṣé ẹ ti ṣe fídíò fún àwo orin yín kankan?
Rárá.
Kò tíì sí. Orin ta lẹ fẹ́ fún wa ká lọ wò nílé ká fi ẹsẹ̀ rajó? Orin kan tẹ bá nífẹ̀ẹ́ sí. Àbí ẹ ní àwọn orin tí yín lórí YouTube, bóyá bí live concert, live kìíní kan tó dára dáadáa.
Bẹ́ẹ̀ni. No, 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 no.
Ká fi yẹn lẹ̀, ó yẹ fún wa lórin ẹnìkan ká lọ ká fi ẹsẹ̀ rajó.
Tẹ bá ní orin Mega àbí Harmony.
Mega 99 tàbí, kí ni orúkọ?
Harmony.
Harmony. Ó dáa. Àlejò mi ní ká wá orin Mega 99 kí a fi fi ẹsẹ̀ rajó. Ṣé ẹ ní àkórí kan tẹ fẹ́ fún wa nínú orin Mega 99 tá lè fi ẹsẹ̀ rajó nílé?
Kí lórúkọ orin náà? Fi mí lọ́kàn balẹ̀.
Ká ṣà wá kan lára wọn.
Ẹ wá kan fún wa.
Ó dáa, ẹ̀yin ará ilé, ó dá mi lójú pé ẹ̀ ń gbádùn àlejò tèmi lórí ètò lẹ́ni. A sì ń gbọ́ ìrìnàjò, iṣẹ́ ìránṣẹ́, orin àti iṣẹ́ ìránṣẹ́ wòlíì lọ́dọ̀ tiwọn. Bó ṣe bẹ̀rẹ̀ bí wọ́n bá dé, à ń gbọ́. Ẹ jẹ́ a dé òkè lọ́hùn, wọ́n ní ká lè fi orin Mega 99 ká fi fi ẹsẹ̀ rajó ńlé. Tí a bá fi máa padà dé, a sì máa tẹ̀síwájú nínú ọ̀rọ̀ tí à ń sọ. Ẹ kú kalẹ̀, à ń padà bọ̀.
Ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tìyín. Èmi àti àlejò mi,
Àkànbí Gold.
Àkànbí Gold. Ẹ má bínú, ó sá lọ ni. Mo ṣà ń wá, mo ṣà ń wá. Àwọn ẹ̀mí ṣà ń. Èmi àti àlejò mi Àkànbí Gold. Ẹ̀hẹn, Àkànbí Gold. Ẹ sọ bí orúkọ Àkànbí Gold yìí bó ṣe wá sáyé.
Àkànbí Gold, Àkànbí gangan lórúkọ tèmi. So orúkọ company name mi Ní Ajígbàjésù Gold lọ́dún yẹn lọ́hùn.
ní Gold.
Because mo register orúkọ mi yẹn gbà yẹn as a company General Marshal About Music. So later ní ìgbà tí àwọn èèyàn jẹ́ ń jiyàn pé Ajígbàjésù, Ajígbàjésù, mo wá fẹ́ drop ẹ̀ pé kí Ajígbàjésù Gold yẹn jẹ́ orúkọ company name mi, kí Àkànbí Gold jẹ́ stage name mi.
Stage name yín, òun lè ṣe mú Àkànbí Gold.
Bẹ́ẹ̀ni.
Ó dáa. Àkànbí Gold, láti bí ọdún 15 nídìí iṣẹ́ orin ẹ̀mí, kí ni àwọn nǹkan tẹ́ ti bá pàdé, bóyá bí àdojúkọ?
Ah, ó pọ̀, ó pọ̀. Ohun tá a ti bá pàdé pọ̀. Ah, tá a bá ń kà ní ení méjì, ṣé ìgbà tó jẹ́ wípé ìgbà míì a máa lọ program débi pé a máa lọ night kiri, a lè lọ sí program mẹ́fà tó jẹ́ pé bóyá 1,000 ló máa bá wa dé.
Kábíyèsí.
1,000 tá a ṣe máa tó dé gbà ń bẹ́ẹ̀ gan, àwọn ọmọọṣẹ́ la máa tún gbélé lọ́wọ́. Àwa fún ara wa do àní jẹ.
Kábíyèsí Ọlọ́run.
So ṣé so many things, challenges. Ṣé ìgbà tí wọ́n ta lé mi ní Ṣómólú ńgbà yẹn ni? Tó yẹ jẹ́ pé iṣẹ́ ìránṣẹ́ àtọ̀run lajà ń jókòó lé, kò sí nǹkan tó yà níbi tá a fẹ́ lọ.
Ilé tẹ́ ẹ kọ́ fúnra ara yín.
Kò ṣe ilé tí ń kọ́, ilé tí mo gbà Ṣómólú. So wọ́n ta lé yẹn gbà yẹn tó jẹ́ pé kò sí ọ̀nà àbáyọ tí wọ́n máa ṣe lọ that we are, mo bẹ̀rẹ̀ sí máa gbé kiri kọ́lọ́run tó gbàkóso. Àbí ogun ọ̀rẹ́ ni, àbí orogún òwò, you know, all those things. So many things.
So many things. Àwọn ìwúrí ńkọ́ nídìí iṣẹ́ orin?
Ah, ìwúrí pọ̀ púpọ̀ torí ọpẹ́ ni fọ́lọ́run.
Olúwa ṣeun.
Pé nígbà tí gbogbo ẹ̀yin tí ń jọra wọn bọ̀ díẹ̀díẹ̀, Olúwa gbé wa ga, ó connect wa mọ́ àwọn èèyàn pàtàkì. Ọjọ́ tí inú mi dùn jù láyé mi ní ọjọ́ tí mo pàdé bàbá wa Sunny Adé níbí kan tí mo ti lọ play, inú mi kàn ń dùn ni.
Àwọn bá mi.
À, inú mi ń dùn gan lọ́jọ́ yẹn pé ẹ́, àṣé màá tún rí yín. So ìgbà kejì yẹn tí inú mi tún dùn jù náà nígbà tí mo pàdé àǹtí mi Tọ́pẹ́ Àlàbí then. So inú mi dùn, inú mi dùn and mo mọ̀ pé Ọlọ́run máa jẹ́ kí ó tún lọ sókè jù báyìí lọ.
Jù bẹ́ẹ̀ lọ láṣẹ Ọlọ́run ọba. Iṣẹ́ orin, àwọn èèyàn máa ń sọ pé a rí marketer, a rí promoter, a rí gbá, a ràwọ̀. Kí lẹ̀yin rò pé a lè ṣe láti dẹ́kun gbogbo irú nǹkan báyìí?
Nǹkan tẹ́mi rò pé a lè ṣe ni wípé gbogbo wa kí a ṣiṣẹ́ lórí ara wa. You have to work on yourself because there is no how. Tí a bá ní pé o jókòó de marketer kan àbí promoter kan, olóòótọ́ máa kọ̀ wà lójú kan náà ni.
Ọ̀yọ́.
So when you do your tracks, mo rántí ìgbà tí mo bẹ̀rẹ̀ track mi, tí mo bẹ̀rẹ̀ sí máa kọ tracks, àwọn tracks wọn léraléra láti 2018.
On your own.
The next thing tí mo ṣe ni pé mo bẹ̀rẹ̀ sí máa market ẹ̀ fún ara mi. Mo register ẹ̀ sórí Audiomack. Mo lò fún àwọn tí mo mọ̀ pé wọ́n ní platform wọn, Boomplay, tó yẹ pé ẹ tó lè bá mi download ẹ̀.
Àwọn single tracks.
Àti bẹ́ẹ̀ ni mo ti promote ara mi. So they should work on themselves, try kó market iṣẹ́ ara ẹ̀, kó jẹ́ ṣiṣẹ́ lára ara ẹ̀, because marketer already láti gbọ́ orin tó bá jẹ́ pé kò ní dùn mọ́ wọn létí. So, but wọ́n tó kọrin ò lè mọ̀ pé kò dùn.
Bẹ́ẹ̀ ni.
But marketer ó máa ṣe mú mistake kan jáde, but èyí tó dùn yẹn, tó bá promote ẹ̀, ọjọ́ kan ọjọ́ kan ó máa dókè.
Àwọn tiẹ̀ tiẹ̀ wà tí wọ́n máa nífẹ̀ẹ́ bí ó ṣe dùn yẹn. A máa rí ẹni tó máa sọ pé ẹ́ orin yìí ni, lẹ́yìn orin yìí kò tún sórin míì mọ́.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀ ó dà, ṣùgbọ́n ó dà pé ẹ lo nǹkan wá sórí ètò ilé mi.
Ẹ tí ì kọrin láti ìgbà tẹ ẹ ti dé. Ó yá, ẹ jẹ́ a gbóhùn yín náà ká tó tẹ̀síwájú náà ọ̀rọ̀ tá a sọ.
Ok. Orin. Ó ti gbé mi sórí àpáta, ẹ̀rù ò bà mí rárá. Òkun rí ó sá, Jọ́dánì padà sẹ́yìn.
Hey! Bàbá.
Nítorí tó fẹ́ ìfẹ́ rẹ̀ sí mi, oh, oh, ló ṣe gbà mí là. Wárìrì, wárìrì o. Wárìrì, wárìrì o. Ogun tó le tó kọjá ọjọ́ orí mi lọ. Ẹ wárìrì níwájú Olúwa.
Ogun tó kọjá iwájú ọgbọ́n orí mi lọ. Ẹ wárìrì o, ẹ wárìrì gbogbo ogun tó kọjá ọgbọ́n orí mi. Bọ́dà mi.
Yes, ma.
Tí kí lẹ ṣe ń gba àwọn ìmísí orin láti ọ̀dọ̀ Ọlọ́run? Ẹ ti sọ fún wa lẹ́ẹ̀kan pé wọ́n ń gbé wá ní, kí lẹ ṣe máa ń gbà? Sójú oorun ni, sórí ìjókòó ni, sórí ìsùn ni, sórí inú àlá ni?
Naturally, èmi, ọjọ́ tí bá ti pinnu pé ọdún yìí mo fẹ́ ṣe track kan, track yẹn ó lè máa kọjá 4 minutes o, but mo lè fi 6 months fi gbà pé ó lè jẹ́ chorus lẹ̀mí máa kọ́kọ́ fún mi. Chorus yẹn kí tó lè get verse, because èmi máa ń like kí verse mi máa wá láti inú Bíbélì. So ó lè gbà mí some many times kí tó lè kó pọ̀. So tọ́lọ́run bá jẹ́ fún mi chorus yẹn, it's either kó jẹ́ wípé mo wà níbì kan tí mo dá wà ńbẹ̀, Ọlọ́run máa fún mi. Èmi máa wà, mo lè máa ṣiṣẹ́ ìránṣẹ́ lọ́wọ́ ní church kan gbé wá. Èmi máa wà, ó lè jẹ́ pé mo wà nínú àwẹ̀ àtàdúrà ọjọ́ 7 kan. So tó bá ti fún mi, mo ti mọ̀ pé ó ti fún mi chorus yẹn nìyẹn. So èmi ni màá lọ ṣiṣẹ́ fún ara mi lé lórí.
Ó dáa, iṣẹ́ ìránṣẹ́ tẹ̀ mẹ́nubà nísìnyí nísìnyí. Kí lẹ ṣe ń kópa pẹ̀lú iṣẹ́ orin? Ṣé méjèèjì ò dira wọn lọ́wọ́?
Rárá, kò dira wọn lọ́wọ́. Kò dira wọn lọ́wọ́ because tí wọ́n bá ti mọ iṣẹ́ tó gbà, mo mọ̀ wípé iṣẹ́ méjèèjì náà ó dàbí iṣẹ́ kan náà ni. Ìyàtọ̀ tó wà níbẹ̀ ni wípé àmì òróró yàtọ̀ síra wọn. Nǹkan tí wòlíì lè ṣe ó yàtọ̀ sí nǹkan tí olórin lè ṣe, ṣùgbọ́n gbogbo wa wòlíì ni wá.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
So iṣẹ́ ìránṣẹ́ náà ni àwọn méjèèjì jọ ń ṣe. So kò lè dira wọn lọ́wọ́. But èmi ni wípé tó bá jẹ́ time tí mo fẹ́ fi lọ sí concert àbí anything, mi ń gbà wàásù sí time yẹn.
Ah, ẹn. N tí mò ń béèrè náà nù.
Mi ń gbà wàásù. So most of ìwàásù mi ọjọ́ Sunday ni. Tó bá bọ́ sí Friday, bóyá ìwàásù musical concert ni. So a máa ṣiṣẹ́ orin àti iṣẹ́ ìwàásù bẹ́ẹ̀ náà ni.
Ẹ jẹ́ n wá sọ bẹ́ẹ̀ pé kí ẹ ṣe ìwàásù fún àwọn ọmọ olórin. Àwọn ọmọ olórin òde ìwòyí, bí wọ́n ṣe ń kọ lọ́wọ́ báyìí, ṣé wọ́n ń kọ bí ti ẹ̀mí ti ìgbà wọn ni?
Ẹ̀wọ̀n, ohun tẹ́mi máa sọ ni pé bí wọ́n ṣe ń kọ́, àwọn ló rí ibi tó kọjú sí wọn. Because orin tó o bá ṣe, táwọn èèyàn ò bá rí ìkankan àbí méjì gẹ́gẹ́ bí prayer point ń bẹ̀, is not a spiritually song. So is either you are an entertainer or you are a gospel artist. So ẹlòmíì ibi tó wọ́n ṣe rí lọ ṣe rí, but èmi máa kọ̀ pọ̀ wọ́n láàyè pé just advice tí máa fún wọn ni wípé try to work on yourself, súnmọ́ Ọlọ́run. Ṣẹ́ni tó olórin míì tó kẹ̀ tí ẹ̀ ń gbààwẹ̀ ọjọ́ kan. So yẹn ló máa ní pé èmi mo fẹ́ gbórin wá. Èyí tó bá gbé wá fún un nínú ayé náà ló máa fi síta.
Ló máa kọ.
So ó ní láti súnmọ́ ẹ̀mí mímọ́ ẹ̀ so that ó máa lè súnmọ́ wọn, á lè release.
Àbí olórin tó pe rẹ̀ lólórin tó jẹ́ everything skirt ni.
Bẹ́ẹ̀ ni, tó bá sì máa mú skirt, kan tí skirt bá gbé wá náà ló máa fún. So that is just it.
Jíjẹ.
So bóyá jẹ́ nìyẹn.
Ó dáa, ó dáa. Ọlọ́run á túbọ̀ máa ràn yín lọ́wọ́ síwájú àti síwájú sí i.
Àmín.
Ṣé àjọṣepọ̀ Tó wá dánmọ́rán wà láàárín bóyá ẹ̀yin àti àwọn olórin tó kù, torí bẹ́ẹ̀ ń ṣe wà, a lè sọ pé apá kan wòlíì, apá kan olórin.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀hẹn. Ṣé àjọṣepọ̀ tó dánmọ́rán wà láàárín àwọn olórin ẹ̀mí ńlá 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 tó kù ní rẹ̀gbẹ̀rẹ̀gbẹ̀ yín?
Gbogbo àwọn tẹ̀mí súnmọ́ lọ súnmọ́ mi.
Wọ́n jó olórin.
Bẹ́ẹ̀ni. Gbogbo àwọn tẹ̀mí mo súnmọ́ lọ súnmọ́ mi. Èmi gan-an tó bá fẹ́ ṣe program, tó bá pè mí, tó fi mí síbẹ̀, kó yẹ pé mo ní time, máa lọ. Mi lọ pé fẹ́ lọ kọrin, mo lọ pọ́n lé ni. So àwọn tó mọ́ súnmọ́ mi, mo súnmọ́ wọn. So àwọn tó fìfẹ́ hàn sí mi, mo fìfẹ́ hàn sí wọn. So but tá bá ti ń lòfẹ́ láàárín ara wa, I don't have any grudges with anybody. Everybody mo like. Gbogbo wọn ni mo kó mọ́ra.
Gbogbo wọn lẹ kó jẹ.
Bẹ́ẹ̀ni, mo kó wọn jẹ.
Gbogbo olórin lẹ kó jẹ, gbogbo wọn lẹ kó mọ́ra. Ó dáa. Ẹ mú ẹ sọ nǹkan ẹyọ kan tí mo ti fẹ́ mú dání pé ìfẹ́ ó ṣe pàtàkì. Tí a bá ti ń lo ìfẹ́ ní gbogbo ibi tí a bá ti bá ara wa pátápátá, àwùjọ gan náà máa tẹ̀síwájú.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ náà ni. Brother mi,
Yes, ma'am.
iṣẹ́ orin ẹ̀mí, ẹ ní ẹ̀yin máa ń dúró kí Ọlọ́run gbé orin wá kí ẹ tó ṣe àwo.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ṣé a fẹ́ sọ pé láti bí ọdún 7 sẹ́yìn, Ọlọ́run ò tí ì gbé orin míì wá tẹ́ ẹ máa fi ṣe àwo míì?
Bẹ́ẹ̀ni. Ọlọ́run ti gbé orin mi. Wọ́n ti gbé wá. A dẹ̀ tí ń pò pọ̀.
Single mélòó lẹ ti ní lẹ́yìn ìyẹn náà?
Single mẹ́ta.
Lẹ́yìn 2015. Single mẹ́ta. Kí ni àkórí wọn?
Yeah. Blessed Assurance.
Blessed Assurance.
My Lord is Great.
My Lord is Great.
Pẹ̀lú Wárìrì tí mo kọ tán sí.
Blessed Assurance táwa kan fi ń pè yín náà nìyẹn. Títí dọ̀la. Ó dáa. Màá sì mú kan tí ẹ sì máa kọ fún wa kó tó di pé a dágbére tán lórí ètò yìí. Pátápátá. A ní mo sọ pé ẹ lo nǹkan wá, ẹ fẹ́ kọrin, ẹ sì kọrin, ẹ kọrin. Ṣé ó wà ní àwọn nǹkan tí ẹ̀ ń ṣiṣẹ́ lé lórí lọ́wọ́ báyìí nídìí iṣẹ́ orin àti nídìí iṣẹ́ wòlíì?
Nǹkan tí mò ń ṣiṣẹ́ lé lórí.
Bóyá tó ń gbóná fẹlifẹli, bóyá single míì ní nídìí iṣẹ́ orin, bóyá ìsọjí ìta gbangba ní nídìí iṣẹ́ wòlíì.
Yeah, mo ń plan a very big event kan tó máa ṣẹlẹ̀ láìpẹ́ because it's going to be like three in one prophetic day and thanksgiving and launching of new record. So, mo máa ṣe launching ní album tuntun láìpẹ́.
Ní kò pẹ́ kò pẹ́.
Bẹ́ẹ̀ni.
Ìyanu á ṣẹlẹ̀.
Àmín.
Ọlọ́run á ṣe é yanjú.
Àmín.
Lórúkọ Jésù.
Àmín.
Brother mi Àkànbí Gold, ṣé ẹ̀yin bẹ́ẹ̀ ṣe wà yìí, àmọ̀ yín sí olórin, àmọ̀ yín sí wòlíì, àmọ̀ yín sí printer àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣé ẹ ní kí ni ẹ̀yin lè sọ pé hidden talent mi lélẹ̀ tí àwọn èèyàn ò mọ̀ nípa yín?
Ah, pé nǹkan táwọn èèyàn mọ̀, tó jẹ́ hidden talent mi.
Bóyá ẹ̀bà lẹ mọ̀ jẹ tọ́pọ̀. Mo sí ẹ̀fẹ̀ ni.
Ẹ̀bà.
Mo sí ẹ̀fẹ̀ ni.
Mo fẹ́ràn ijó sometimes.
Wow.
Sometimes.
Ẹ máa ń tó bí òkòtó.
Bẹ́ẹ̀ni.
Púrú, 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 púrú. Ọmọ olórin ni yín. Ọmọ olórin. Gbogbo, a tẹ̀lé sọ pé gbogbo ọmọ olórin náà ló fẹ́ràn ijó.
Rárá o. Àwọn èèyàn tí ẹ rí mi kí n jó rí sá. Because ẹ bá pè mí sí program, mo fẹ́ mo máa ronú bí màá ṣiṣẹ́ ìránṣẹ́ ni. Ìyẹn mi ò lè jó.
Ṣé inú yàrá lẹ tí wàá máa ń jó?
Inú yàrá ni o. Àbí tí bá lọ party tó jẹ́ pé ẹlòmíì ló ń kọrin bẹ̀, màá máa jó.
Tó bá jẹ́ ẹlòmíì ló ń kọrin tí ò kí ń ṣe ẹ̀yin lẹ ń kọrin. So ó túmọ̀ sí pé tí ẹ̀yin bá ti ń kọrin, ẹ máa serious.
Máa serious business.
Ẹ ní jó.
Ah.
Hey. Okay now. Ó dáa, ó dáa. Ẹni ẹ fẹ́ràn láti máa jó. Ẹ jẹ́ ṣe báyìí, torí àsìkò wa ó ń sáré, ó ń sáré, wọ́n ti ń ṣẹ́jú sí mi ní inú ilé agodo wa. Ṣùgbọ́n kí ẹ tó lọ, Ẹ bá mi gba àwọn olórin, àwọn olórin náà ni wọ́n rógùn lọ́wọ́ tèmi. Ẹ bá mi gbà wọ́n lámọ̀ràn kan, bóyá àmọ̀ràn tí ẹ mú wá fún wọn láti ilé.
Àmọ̀ràn tí mo máa gba àwọn olórin bí ẹgbẹ́ mi àtàwọn tó jù mí lọ àtàwọn tó kéré sí mi ni wípé ẹ jẹ́ ká fi ìfẹ́ bára wa lò. Ẹ ká fi ìfẹ́ bára wa lò, and no matter who you are, ẹ jẹ́ ká ní ìtẹríba fún ara wa, ẹ jẹ́ ká bọ̀wọ̀ fún ara wa, because respect is reciprocal.
Reciprocal.
Tí o ò bá bọ̀wọ̀ fún yàn, ẹni ò lè expect kẹ́ni yẹn bọ̀wọ̀ fún ẹ. So ẹ jẹ́ ká tẹríba, ká jẹ́ máa múra síṣẹ́ wa ipa at any time iṣẹ́ yẹn ó lè di ńlá jù bẹ́ẹ̀ lọ, ó jù bẹ́ẹ̀ lọ.
Ẹ wọ́n ní àìbọ̀wọ̀ fún àgbà náà ni ò jẹ́ káyé gún. Àwọn bàbá mi kan wọ́n kọ́ bẹ́ẹ̀. Ẹ jẹ́ wọ́n ní ká máa bọ̀wọ̀ fún àgbàlagbà. Àmọ̀ràn ni láti ọ̀dọ̀ Àkànbí Gold tí wọ́n jẹ́ àlejò tiwa lórí ètò lẹ́ni. Àkànbí Gold, kó tó di pé ẹ lọ, tó bá ní kí ẹ yí nǹkan kan padà nídìí iṣẹ́ orin, kí lẹ máa yí padà? Bóyá báwọn èèyàn ṣe ń ṣe ni o, àbí bẹ́yìn gan ṣe ń ṣe ni o, àbí nǹkan kan tó bá ní Àkànbí Gold tàbí bó ti gbogbo ẹ̀ tẹ̀ ṣe ń lọ, yí nǹkan kan padà nídìí iṣẹ́ orin tó máa dùn mọ́ yín nú láti yí padà.
Ohun tó máa dùn mí mọ́ mi nú láti yí padà ni pé number one, ẹni tó bá ti jẹ́ gospel artist, tá bá ti bá orin bí ó ṣe record, ó wá kọrin ayé, ká ban ẹ̀.
Ká ban ẹ̀.
Bẹ́ẹ̀ni, àwọn tí wọ́n bá jí orin olórin kọ, tó jẹ́ pé wọ́n like wọ́n lè jókòó, wọ́n ní energy láti ṣiṣẹ́, tó máa máa retí pé kí èèyàn kan kọrin, kí wọ́n wá lọ máa fi yọ̀ lé lórí.
Ẹ kàn fi yọ̀ sí i.
Tó bá ti jáde, kó mú wọn, ká ban orin ẹ̀. So láti ibẹ̀ lọ, there will be development and there will be change.
I'm telling you, because ṣe rí ó dùn mí pé àsìkò wa ti ń sáré. Ọ̀rọ̀ tẹ́ ẹ rọra mú ẹnu lé yìí, ọ̀rọ̀ tí ọ̀pọ̀lọpọ̀ àwọn olórin tí wọ́n fi ń sun ẹkún nínú kọ̀rọ̀ wọn. Nítorí orin ẹni tó ní orin, ó ń mu gàrí lábúlé.
Bẹ́ẹ̀ni.
Ìwọ sì ti kọrin sáwo, o sì ti ń gba royalty tó pọ̀. Kò dẹ̀ sí òfin kankan tó dé pé ẹni tó lórin yẹn o, lórí royalty tó gbà lórí eléyìí o, àbóyé tí YouTube san fún ẹ o, oye báyìí ni kó máa jẹ́ titi ẹni tó ní orin. Kò sófin. Mo fi kí ọ̀rọ̀ tẹ sọ lẹ́yìn ni. Ẹ ti ẹ̀ wá dúró ná. Ẹ ti sọ pé okay, ẹni tó bá ti gbé orin olórin, tó bá ti kọ síta, kí lẹ̀yin wá rí sí àwọn èèyàn tí wọ́n á lọ kọ orin olórin, wọ́n á sì tún ṣe sáwo, wọ́n á ṣe sábọ̀mù, àwọn èèyàn á tún máa rà. Wọ́n á máa ní à ó ti fi yọ̀ sí i, ohun ọ̀tọ̀ ló fi kọ́.
Ẹ mọ̀ wípé àwọn èèyàn wa tó ń ra nǹkan ta, a lè blame wọn because àwọn ò sí nínú industry yẹn. Àwọn nǹkan tó ń bá gbọ́ làwọn gbọ́.
Làwọn gbọ́.
But àwa tá a ní iṣẹ́ yẹn gangan, àwọn olórí wa nínú industry, àwọn gan ló yẹ kó dìde sí kinní yẹn, kó fi yẹn tó fi yẹn bá ti bọ̀ tó ti fi èèyàn kan jófin, àwọn tó kù máa sit right.
jófin, Àwọn tó kù á sit right. Torí a ṣẹ̀ṣẹ̀ gbọ́rin kan tán báyìí nísìn, ìkan pé ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀ ni, ìkan pé ìpìlẹ̀ nínú ìpìlẹ̀ ló ń kọ, ìkan oríṣiríṣi ṣá là ń gbọ́ lójoojúmọ́. Kí Ọlọ́run ọba kó jọ kó ṣàánú fún wa. Ẹ bá ń gba àwọn èèyàn nímọ̀ràn ládùúgbò yẹn, àwọn olórin, ìṣẹ́jú ààbọ̀.
Ládùúgbò bo nìyẹn?
Ládùúgbò pé ká sì máa gbórin olórin kọ iná ni.
Ah, ìmọ̀ràn tí máa gbà wọ́n ni wípé ẹ ká try ká ṣiṣẹ́, ẹ ready láti ṣiṣẹ́, ẹ fúnra yín time. Tó bá ń ṣiṣẹ́ míì tó bá ń disturb ẹ láti compose, ẹ fi iṣẹ́ yẹn lẹ̀. Tó bá rí pé o fẹ́ mú iṣẹ́ orin yẹn, o fẹ́ kókó lọ gbòòrò, fi iṣẹ́ yẹn lẹ̀ kó múra sí i. Rather tá bá ti laziness lèmi máa kà sí, òun ló máa jẹ́ kí ẹlòmíì máa kọrin olórin. So a gbọdọ̀ wà lazy. So that just
Mi ò tiẹ̀ sọ pé kí èèyàn máa kọrin olórin, ṣùgbọ́n kó tún kọ́, kó wá rè kọ́ sáwo bíi pé wọ́n ló ní.
Bẹ́ẹ̀ni. Ó lè kọ ní show, ó lè kọ ní concert, but kò ṣe pé kẹ́ wá ṣe é ní album tó jẹ́ ń ṣe wọ́n ló ní.
Ó lè kọ ní show, ẹ lè kọ concert. Ẹ kẹ́ wá lọ kọ́ sábọ̀mù.
No, wrong.
Ah, ó dáa.
So kọ́ Ó yí padà.
Bí ìgbà téèyàn fẹ́ máa gbé ògùn ológun jẹ.
Bẹ́ẹ̀ni.
Òun náà nìyẹn. Ọlọ́run ó ṣọ́ wa. Ọlọ́run á máa ṣọ́ wa.
Àmín.
Ẹ ṣeun gan ni torí pé àti ẹ pè yín, ẹ̀dẹ̀ jẹ́ wa.
Ẹ̀rọ.
Ẹ ṣé àdúpẹ́. Ẹ jẹ́ á ṣe báyìí nítorí àsìkò wa tó ti sáré.
Yes, ma.
Gbogbo bo ni àwọn èèyàn lè ti pàdé yín lórí social media, Facebook o, Instagram o, YouTube o, gbogbo ẹ̀.
Orí Facebook mi, WF Gabriel Ajigbajesu God.
WF Gabriel Ajigbajesu Gold.
God. Yeah. So orí Instagram mi, Official Akanbi Gold.
Official Akanbi Gold.
Bẹ́ẹ̀ni. Lórí YouTube mi náà, Official Akanbi Gold.
Official Akanbi Gold.
Yes.
Ó dáa, gbogbo ibi tí ẹ máa ti bá àlejò mi pàdé, òun náà ni wọ́n ti ṣàlàyé fún wa lénìí yìí. Ẹ jẹ́ ká tèmi Yorùbá fi sọ wípé kẹ́ ẹ kọ orin, ẹ̀mí ní jẹ́ kẹ́ ẹ kọrin. Màá kàn sọ pé kẹ́ ẹ bá wa kàn fi àwọn èèyàn sí abẹ́ òjìji Olódùmarè ní àbọ̀ ìṣẹ́jú tá a máa fi dágbére tán pátápátá. Ẹ máa múra sílẹ̀ fún yẹn. Kí èmi náà máa fi lè dágbére lórí ètò lénìí pé gbogbo yín tí a jọ ṣètò tèní, gbogbo yín náà là kí pé ẹ ṣeun gan ni tí ẹ bá wa darapọ̀ lórí ètò lénìí. Ẹ sì ti rí ẹyọ kan tàbí méjì gbámú, ó dá mi lójú. Bẹ́ẹ̀ náà ni. Orúkọ tèmi ò tí ì yípadà, Ọlá Ọ̀nàbàjọ ni mò ń jẹ́. Aya Olúwaṣeọlá fún mi. Aláṣàkẹ́ tí yín gangan tí ò kọ́ mọ̀. Tẹ bá ní ọ̀rọ̀ kan tàbí méjì tí ẹ fẹ́ bá mi sọ, ẹ tẹ àwọn àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́ sí mi. @Ọ̀nàbàjọ Ọláwálé náà ni. @Ọ̀nàbàjọ Ọláwálé. Gbogbo social media handles mi pátápátá. Ẹ lọ follow wa lórí Instagram, ẹ follow wa lórí TikTok, ẹ subscribe lórí YouTube wa, ẹ wá bá wa dòwò pọ̀ lórí Facebook kẹ́ ẹ máa rí bí gbogbo ẹ ṣe ń lọ. Tó bá jẹ́ orí Kaftan Television Yorùbá lẹ ti fẹ́ bá a sọ̀rọ̀, @KaftanTV Yorùbá, @KaftanTV Yorùbá, gbogbo social media handles wa pátápátá náà ní. Tẹ́yin bá ní ọjà kan tẹ́ ń tà, tẹ́ fẹ́ ká bá yín polówó ká jẹ́ kó gbogbo yín ṣan, ẹ̀yin ṣáà ti tẹ àtẹ̀jíṣẹ́ ṣọwọ́ sí wa. Tẹ́ bá dàbí bọ́dà mi Àkànbí Gold, tẹ́yin náà fẹ́ wá darapọ̀ mọ́ wa lórí ètò ìjíròrò òwúrọ̀, ẹ jẹ́ ká jọ darapọ̀. Ẹ sì mọ̀ pé gbogbo ọjọ́ pátápátá láti ọjọ́ ajé títí di ọjọ́ Àìkú ní dédé aago 9 sáago 10 òwúrọ̀ náà ni ètò ìjíròrò òwúrọ̀ máa máa wà lójú móhùnmáwòrán yín. Ẹ darapọ̀ mọ́ wa ká jọ ṣe kó tó di pé a máa sọ pé eré àtayọ̀ láti wá pàdé lóru ọ̀la. Bọ́dà mi, ó yá, ẹ bá ń fi àwọn èèyàn sábẹ́ òjìji Olódùmarè ní ìṣẹ́jú àbọ̀ ká máa dágbére.
Ọlọ́run wa, a gbórúkọ yín ga. A yìn yín lógo. Olúwa, ẹ wà pẹ̀lú ọmọ yín.
Àmín.
Ẹ yà wọ́n sí mímọ́.
Àmín.
Ẹ dáàbò bò wọ́n.
Àmín.
Ẹ ṣílẹ̀kùn rere fún wọn.
Àmín.
Ẹ gbàdúrà wọn jù bẹ́ẹ̀ lọ.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín. Ẹ jẹ́ jọ máa juwọ́ sáwọn ará ilé pé bye bye.
Bye bye.
Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ máa fi eléyìí kí yín káàbọ̀, kí n tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn iṣẹ́ gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented tó ní a lot láti offer society.
Ẹ máa wo ìjíròrò òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Akọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan.